Láti gbé WeCat yín kúrò látòrí Trust Wallet sí orí LBank yín ni wọ́n máa kọ inú fídíò yìí. Ẹ jẹ́ ká lọ sí orí LBank. Lẹ́yìn tí a ti dé orí LBank, ẹ jẹ́ ká wá síbi orí wallet. Lẹ́yìn ìgbà náà, ẹ jẹ́ kí a ṣàwárí WikiCat, ìyẹn nípa títẹ WKC, ìyẹn ti fún atọ́ka fún WikiCat. Lẹ́yìn ìgbà náà, kí a mú WikiCat, kí a sì gbọ́ lórí deposit. Lẹ́yìn tí a ti gbọ́ lórí deposit, a mú BEP20 network. Lẹ́yìn ìgbà náà, a gbọ́ lórí copy. Lẹ́yìn tí a gbọ́ lórí copy, a ó mórí lé orí Trust Wallet wa. Lẹ́yìn tí a ti débẹ̀, ẹ rí i pé WeCat tí ó wà níbí báyìí jẹ́ 1 billion. A ó gbọ́ lórí rẹ̀, a ó sì gbọ́ lórí send, a ó paste address. Lẹ́yìn ìgbà náà, a ó sọ iye tí a fẹ́ fi ránṣẹ́ sí orí LBank. Lẹ́yìn tí a bá ti tẹ̀ tán, a gbọ́ lórí continue, a gbọ́ lórí confirm nísàlẹ̀ yìí. Lẹ́yìn ìgbà náà, WeCat wa yóò lọ sí orí LBank. Ẹ rí, ó ti sọ pé ó ti lọ. Ẹ jẹ́ kí a lọ sórí LBank náà kí a lọ wò bóyá ó ti débẹ̀. Jẹ́ ká refresh. Ẹ rí, ó ti dé ibẹ̀. Báyìí ni ẹ sì lè fi WeCat yín kí ẹ fi ránṣẹ́ láti orí Trust Wallet sí orí LBank. Ẹ bá subscribe lórí YouTube wa. Ẹ bá fẹ́ràn fídíò yìí. Ẹ ṣé, ó dàbọ̀.